Máa ń fagbára tó ti ní gbàgbára lọ́wọ́ alágbára tó ń lágbára kágbára, ọba alágbára tó ju gbogbo alágbára ayé lọ, ọ̀kan ṣoṣo alàgbà tí fẹgbẹ́ ẹgbẹ̀rún àgbàlá ṣètò gbàlà. Beyond.
Everyone, welcome to LangVlog with Khadijat, and I'm still your girl Khadijat Abdulrazak. So in today's video, we'll be learning about the Yorùbá poetry, our lovely poet in the person of Shefiu Olabode. We will be discussing the Yorùbá poetry, also known as Ewì Yorùbá. Ewì Yorùbá. But before we delve into that, don't forget to hit the subscribe button and also on your notification bell so that anytime I drop my videos, you will be notified. So as I said earlier, we'll be looking at the Yorùbá poetry today, and her lovely poet in the person of Shefiu Olabode will be walking us through this process. So Shefiu Olabode studied linguistics with the Yoruba language at the University of Lagos, and also he is a poet, a Yoruba language poet, also known as Akewi. Also, he is a Yoruba content creator for the Punch newspaper in Nigeria, and he will be walking us through this process. He will also be chanting the Yorùbá poetry, I mean Ewì, for us. So let's delve into this.
Bayo Shefiu Olabode, and I'll be talking on poetry in Yoruba language. So talking about poetry, it actually encompasses a lot of things, and it has two types, and we have the oral and the written poetry. Poetry itself is a concept that is a bit different from our day-to-day conversation. Like, it is possible for us to have our day-to-day conversation in some other ways that will be more entertaining and more pleasing to the ears, and that is where the concept of poetry comes in. Talking about poetry, we have two types, and the first type is the oral poetry, which is native to Yoruba language, and the second one is the written poetry, which the pre-colonial, colonial, and post-colonial period brought to us, especially in the Yoruba land. In the past, we used not to have reading and writing of Yoruba language, but it was during and after colonization of the West to Yoruba land, to Yoruba people, that is when we started writing the Yoruba language. And notable people to remember for these are Samuel Ajayi Crowther and the rest of the team or the Christian Missionary Society, the CMS, back then. So talking about the oral poetry, which I said is native to Yoruba language, the oral poetry is very important to every single native speaker of the Yoruba language because it sounds very interesting in the ear. Even for those that are not native speakers, you might not understand what the person is trying to say, the message the person is trying to pass, but eventually you flow, you enjoy, you'll be mesmerized with the way the words are coming, the way the words set in. And I'll give an example of this. For instance, one of the most important things in every kind of poetry is Oriki Olorun. And talking about Oriki Olorun, that is the praising of our Almighty God. So talking about that, it comes in many ways, and there is no single poet in Yoruba language that shouldn't know how to do this, especially the oral poets. I told you we have the oral poetry and the written poetry. So the one that is very native to this language is the oral poetry, which is the ones our forefathers in Yoruba land used to do. So for instance, I go ahead with the Oriki Olodumare. Olodumare is like the Almighty God, the Almighty. And it goes thus. Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba tó dálé ayé, atógbójúlé, atófaratì, má bẹ̀rù ẹnì kankan, olóríkì àkìkì tán, olórúkọ tí ò ní pẹ̀kun, agbẹnilọ, abániṣe tẹni ní àfẹ̀yìntì ẹni àfọkàntẹ̀. Olúwa ọba o, Ọlọ́run alàgbà tó lọ́gbọ́n ńlá, alágbàlá ìgbàlà tó fagbádá ayé kọ́ sí, ọba òkè, àwa dúpẹ́ tó ti bá wa fọgbọ́n ńlá rẹ tó ètò tòní, ọlọ́gbọ́n ńlá ṣẹ́ níbi tó Olókìkí ògo, àtẹrẹrẹ káyé, àtẹrẹrẹ kálákejì, ọba tó ti lágbára kó tó dágbára, tó wá ń gbágbára fáwọn alágbára, tó wá ń fagbára tó ti ní gbàgbára lọ́wọ́ alágbára, tó ń lágbára kágbára, ọba alágbára tó ju gbogbo alágbára ayé lọ, ọ̀kan ṣoṣo alàgbà tí fẹgbẹ́ ẹgbẹ̀rún àgbàlá ṣètò gbàlà. Do you understand? Can you feel how those things, those words are setting in? And that is the beauty of poetry. So it's different from just having a day-to-day conversation with someone. I would not raise my voice in that manner, and it will not be as sonorous as I've just done. So that is one of the basic things that made poetry native to Yoruba language. The Yoruba people love poetry so much. They don't joke with poetry. And one of the things that they do in Yoruba language is self-appraisal. Self-appraisal is very important to in fact, the person will be regarded to as a bastard if he is a native speaker of the Yoruba language and does not even know how to praise him or herself. So one of the things that we used to grade the Yorubas for, especially the native speaker of Yoruba, is that they should know how to say, how to render their self-appraisal. For instance, myself, my name is Adebayo Shefiu Olabode. So if I want to do that, I'll just go like, akẹ́kọ̀ọ́ èdè ọmọ ìyá Bọ̀dé, Adébáyọ̀ Shefiu lèmi ń jẹ́ o, ìdíkò òde nílé bàbá mi, ẹ̀sà ògbójó ni mí, ará àpẹsà, ọmọ oníkẹ́ ẹ̀yìn ọba àwọn òmòjòdè lé tèjìtèjì bàbá mi làkùrọ̀ lógun tòdí kéèmí òjọ́ tọ́yà, ẹ má ṣe gbé mi fọ́ya, gbùkẹ́gbùkẹ́ ẹ̀yìn mi òjọ́ tó ṣà, ẹ má ṣe gbé mi fòṣà láwẹ̀ àkànwò, ike mi wá di kí àmúṣẹ̀yẹ, ọmọ oníkẹ́ ẹ̀yìn ọba. Gbogbo èèyàn tó ń gbọ́ mi lóde tòní, ire ire kàbìtì kẹ̀ǹkẹ̀, ire òsì lórúkọ méjì, ire nire ń jẹ́. Látètè kọ́ ṣe lọ̀rọ̀ wá gbọ̀nyin gbọ̀nyin níwájú Olúwa Ọlọ́run mi ọ̀rọ̀. Do you see how everything is just coming together and coming together? And I can also use some Ìfọ̀rọ̀dára lines like the pun. The Ìfọ̀rọ̀dára is known as pun, P-U-N, in the English language. It's just a light mind to pun in English language. And I'm going to give an example. I can say, èmi lọmọ agbágbájá fálágbàgbà, ọ̀ṣọ́ agbanilà tí gbani lọ́wọ́ alágbájá, gbalagbà gbanilà tí gbani lágbàlá, fàgbà fọ́gbọ́n ọmọ agbígbá ọjà láìbẹ̀rù ìjà. Can you see how everything is just coming together, and the people, the listeners are going to be overwhelmed. They are going to be mesmerized with the words because they are not normal words. They are not a day-to-day conversation in a day-to-day conversation manner. So that is one of the reasons why poetry is very important. And to end it all, poetry also comes with some end notes. So talking about the end notes of poetry, it is also very, in fact, a very crucial aspect that we should take note of, because the way you leave your stage matters a lot. So as a performer, before you leave your stage, you should be able to say things that are going to mesmerize your audience, things that your audience are going to wow, that are going to be wowed with. So part of those things are coming back to what you started with, which is the Oriki Ọlọ́run Ọba, and say things, say amazing stuff that they are going to love, like I usually do. The way I personally, as a performer, do before I leave the stage is to go back to the Oriki Olodumare, because I believe there is nothing I can do without him. So I began with him and I'm ending with him too. So that is exactly the way I do mine, and it goes thus. And after rendering myself a praise, I'll just say, èmi náà kọ́ Ọlọ́run ọba mọ̀mọ́ ni, òun lọ bí àjọkẹ́ ayé, òun gan sì làṣàkẹ́ ọ̀run. Òun lè ògìgbà tí gba láì léèyàn láyé ń bí gbanigbani tí gbani tọ́ tí sì tún lani ni. Ọlọ́run mi lẹ̀rù jẹ̀jẹ̀ tí gbéni níjà láìrò tèmi ti kúrò lẹ́gbẹ́ akọrin tí ń forúkọ bí polówó ọba. Ọmọ ìyá Bọ̀dé ti kúrò lákéwì tí ń polódùmarè lálágbádá aná. Orúkọ tí mo bá pè é máa jẹ́ mi nìṣó ń bẹ níbẹ̀ ó jàre. Al-Hayyul Qayyum lọ́ba tèmi jẹ́ ọba alágbára kàbíà. Òun lọ́ba tó ti lágbára kó tó lágbára, tó wá ń lágbára fáwọn alágbára, tó wá ń fagbára tó ti ní gbàgbára lọ́wọ́ alágbára, tó ń lágbára kágbára, ọba alágbára tó ju gbogbo alágbára ayé lọ. Ọba kò lólùgbèjà mímọ́ onípàṣán ìbáwí kojúkojú abẹ̀rí rábìtì rábìtì àlùmọ̀tàkàbírù mọ́tòmọ́tò, ọba tó tó gbiná wojú àṣebí ọba àfàṣẹ sọ̀rọ̀ bíi pókè ò lágaraga.
Can you see that? So it is not possible for any native speaker of Yoruba language that is flowing with your vibe that the person will not appreciate what you just said. Like, even for those that are non-native speakers, the flow, they are going to just like it. That's one of the magical thing in poetry. Poetry is a very challenging thing in the Yoruba language, and we do it everywhere. Like, we have it everywhere, especially when we are having different occasions, like when we are having a birthday party, a wedding party, when any kind of function at all, that is when we performers are invited as guests to come and entertain the people. And of course, it comes with a price. So that's why poetry can never, in fact, in the olden days, we used to have some people that the only thing they do is just to perform on stage, to focus on poetry. They learned all the orikis. The orikis are the amazing things that have happened to a particular tribe or region or town in the past. So we now pile everything together and we say it just like for the Ibadan people. You can say Ìbàdàn májà májà mọ́ ẹni ó bá bá jà ní jíjà ọ̀tẹ̀. Ìbàdàn májà májà mọ́ bí ọjọ́ sí tó jẹ́ ará àdúgbò gbogbo lógun. Ọmọ Lágelú rọra bínú jógun ó sinmi. Wọ́n ti ní togun-togun là kí Ìbàdàn. Àwọn lọ́mọ ọ̀run apáta má fi dà tí pa ọta sílẹ̀ kíjà ò tó dé. Ẹni tá a bẹ̀ pé mọ̀ jagun mọ́ títún léwọ́ ogun. Ìbàdàn máa jòrò sùn and all, and it goes the long way. There is no time that you cannot say the poetry. In fact, early in the morning, if you just want to appreciate God or our loved ones, you can begin to render their self-appraisal. You can begin to render their lineage appraisal, and they are going to love it. They love it so much, especially if the person now understands the lyrics very well, understands the message the performer is trying to pass. So it's just like every other art. The more you understand the art, the more you appreciate it. So if you do not understand the art, it will be very difficult for you to comprehend what the artist is trying to convey, the message the artist is trying to pass to the world. But for any art to be appreciated more, the lyrics, the melody, the harmony, the instrumentation. At times, it comes with some instrumentation where we are going to have flutes, we are going to have drums, talking drums, and others. But in addendum, like to end it all, poetry is very important to Yoruba language, and everyone that is native to Yoruba language and even non-native speakers appreciate and enjoy poetry a lot, especially when they are left in the hands of a very talented performer. Thank you so much. My name is Adebayo Shefiu.
Welcome back, everyone. I hope you gained something from this session. I hope you learned something from this session. So we're going to be stopping here today. Don't forget to hit the subscribe button and also on your notification bell so that anytime I drop my videos, you will be notified. So thank you very much. Bye bye.